Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àdélébàrè àìnàkórè àfòyà ibi kákò blessing lọ́nà àṣẹ kò máa bá. Àṣẹ Jésù kò máa bá. Bọ́sí bọ́sí kan kò ní bá o. Bíbọ̀sí bọ́sí kan kò ní bá o. Ẹ tẹ́wàá dúró ẹ̀yin ará mi o. Ẹ tẹ́wàá dúró o ẹ̀yin ará mi o. Màláìka wéèyàn wéèyàn lẹ́yìn ẹ̀ o, ó jọra ìwà ẹ̀ o. Àṣọdàkálẹ̀ ní lẹ́yìn, àṣọdàkálẹ̀ ní lẹ́yìn nítorí ọjọ́ òkú ẹ̀yẹ. Látòrí General Kollington, bá mi Àyìnlá, ẹ máa kú lédè tọ̀ rẹ̀ yín. Agbájẹ́lọ́lá bá wù ú ṣáàtì. Ọlọ́pàá àfọlùkẹ́ wọn, Àyìndé bá rí síta, bàrí síta bàbá wa. Tá a bá mọ́ méjèèjì, ẹni tọ́lọ́ ń gbé dé lọ́wọ́ báyìí lẹ́yìn àwọn bàbá méjèèjì, ẹni tó ń kọ́ńtrò gbogbo àgbo ìdá méjì ò ní fújì ìlà ìdí o. Kéwàá bàbá. Ẹ̀yin lẹni iṣẹ́ ìdù, ẹ bá bọ́ sí wẹ́rẹ́ tó láwọn bàbá yìí kólékólé bàbá oníyẹ̀sùn náà lọ́pẹ́lọpẹ́ Àyìndé mi wá sí o kí wọ́n ti lọ tì mí wọ́n bá fọ́ fújì sí wẹ́wẹ́ wọ́n pẹ́ fún mi bá mi. Kí lè jẹ́ làbọ̀ òde bí mo ṣe ò jáde lọ torí mo bẹ̀rẹ̀ ọdún wọn bá kí lè jẹ́ làbọ̀ òde. Kí lè jẹ́ làbọ̀ òde bí mo ṣe ò jáde lọ torí mo bẹ̀rẹ̀ ọdún wọn bá kí lè jẹ́ làbọ̀ òde. Aṣọ gbogbo ní mẹ́rẹ̀ẹ́rẹ́. Arábà mi ò lóòyà ni wọ́n. Ṣàṣẹ̀rọ̀ ní fẹ́ni lẹ́yìn dàbá sílé. Tẹ́lú tọmọ ní fẹ́ni lójú ẹni. Ọmọ ní mọ́ṣá bí àpò kéde kéwàá bí ọtí mi. Àyìnlé yóò máa jẹ sínú. Ó ṣe Ọlọ́run òbójú mi jẹ́. Ẹ̀yin ọmọ màláìkà. Mo fi bàbá Àyìndé. Mo ka Àyìndé láti ìdè kúnlẹ̀ o. Báṣọ̀rọ̀ ní ìfòyè Àyìndé o. Dékúnlé mi Rashidi Àyìndé. Aṣíwájú wa ń bàdàn. Mo fi kí president. Ṣìkò lọ títí. Ẹ̀yin lè gbé fújì dání. Táwọn general police Àyìnlá. Tọ́jú pínpín lẹ́yìn. Tẹ́lẹ̀ olùkọ́ rẹ̀ sì pé kẹ́ ẹ̀ máa ṣe dáadáa lọ. Kò ní burú fún ẹ bá mi. Mo tún kàlà bí mi wá sí o. Àjíbọ́lá èyí ọ̀gá tẹ̀mí ọba sẹ́wọ́ndà. Ọmọ ìyàwó ànábì kúkú rẹ̀ o.
Àlàó Adékúnlé, mo kí Kàndóso kárábẹ́ o, ọ̀gá tèmi ká sọ́tò mi à. Àlàó mi sẹ́fìhù sẹ́fìhù lójó mo kó. Ẹ̀wọ̀n tó ńlá tó ń bẹ nílẹ̀ yìí o. Ibo ló máa já sí? Ọmọ ògbà fún bàbá ẹ̀ mọ́ o. Kálukú ló sọ nǹkan àti nílá ni o. Gbogbo lórí tó bẹ nínú ògo. Mo kí gbogbo yín torí mo lè gbàgbé kó má lọ dìkù sínú. Bàbá oníyẹsùn tó dolú ọmọ. Èkó làwọn yóò dáyé. Àjọ nílùú Èkó. Àjọ lọ́yọ́. Túrẹ́lò mi. Mo kí gbogbo kábíyèsí. Lọ́balọ́ba ọ. Níjòyè níjòyè. Mo kí gbogbo gbajúmọ̀ tó bẹ nínú ògo. Ẹ máa kú agbọ́dìde. Tálà omi máa aláìka. Àlàó ṣe 50. Wàá ṣe 60. Kúnlẹ̀ o. Wàá ṣe 70 Àlàó. Kájọsọ wàá ṣe 80 àmì o. Àlàó mi máa lẹ́gà. Mo wá padà sórí Àlàó. Bí èèyàn bá ti pé 50, á túbọ̀ tẹra mọ́ gbogbo dáadáa tó ti ṣe o. Àlàó Súlẹ̀mọ́nà máa ṣe dáadáa lọ. Àlàó mi máa dìbà. Súlẹ̀mọ́nà ó kí ẹ Àlàó. Adékúnlé ṣe pẹ̀lẹ́ o, òkè àgbà ló kù lóye. Àlàó Adékúnlé ṣe pẹ̀lẹ́ o, òkè àgbà ló kù lóye. Màdí máa ń ṣe pẹ̀lẹ́ o, òkè àgbà ló kù lóye. Òkè Àlàó Súlẹ̀mọ́nà, happy birthday to you. Long life. Mọ́ ọmọ yẹ. Wà á pẹ́ bí wọ́n pẹ́ ṣe ń pẹ́ lọ́la sátìrà wọn ní lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ máa wo mi, èmi ní kọ́rẹ́nsì ọ̀pọ̀lọmọ nìbàdàn. Wọ́n kó lè kọ́rẹ́nsì ọ̀pọ̀lọmọ nìbàdàn. Wọ́n ká ṣé àwọn tí ayé ọjọ́ sí ta máa bẹ̀bẹ̀ eré ẹ̀jẹ̀ àwa ṣeré fún yín. Ẹ̀jẹ̀ àwa ṣeré fún yín. Ṣé nígbà yẹn àwọn alámàgbà iṣẹ́ àwọn àgbà mọ́tò àti máa gba jẹ́nẹ̀ ètò. Ebi sí náà bá ṣe é tán, àdìmú sì délé. Ó wáyá sí àlùbáríkà wá dé. Wọ́n ti rí wa gbọ́, wọ́n ti mọ̀ wá lélẹ́rẹ́, wọ́n ti mọ̀ wá nínú ìlú sí ìṣà. Òkè gbogbo yín, ẹ tún wá gbé wá, ẹni àwọn aṣèré fún yín, àwọn ní ẹ̀ fún wa lówó, ẹlẹ́yin òní sọ̀nà sí ìyá. Àwọn ọmọdé àrígbà náà sí. Àwọn ọmọdé, àwọn onírinṣẹ́, àyàfi kẹ fún wa lò lò. Débísí ewúrẹ́ tẹ̀rí yẹn, olówó oṣù pàgùtàn rárá o, àgùntàn ló ní. Ó sọ pé màmá òun kò bí dúdú o, àjọ lẹ̀kọ́, àjọ wà náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.